Aláròye máa wí o.
Ọ̀kan lára àwọn ọmọ Nàìjíríà míì láti Èkó tún kú sí Mẹ́kà. Ọ̀kan nínú àwọn arìnrìn-àjò Mẹ́kà láti ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Idris Olóṣogbo náà tún ti kú lásìkò tó ń ṣe iṣẹ́ ládá lọ́wọ́ lórílẹ̀‐èdè náà. Àsìkò tí bàbá ẹni ọdún 78 68 náà ń jẹun lọ́wọ́ lẹ́yìn ìrun aago 7 alẹ́ Magrib ni wọ́n ló dákẹ́. Akọ̀wé iléeṣẹ́ tó ń ṣètò hajj nípínlẹ̀ Èkó, Lagos State Muslim Pilgrims Welfare Board, Saheed Onípẹ̀dé ló sọ̀rọ̀ náà di mímọ̀ láti ẹnu Taofeek Lawal tí í ṣe agbẹnusọ àjọ náà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Aláròye gbọ́ pé lẹ́yìn tí ọkùnrin tó gbéra láti ìjọba ìbílẹ̀ Ṣómólú nípínlẹ̀ Èkó dé láti ibi tó ti lọ yípo mọ́ṣáláṣí ńlá Kaaba tó ń jẹun ló mí ẹ̀mí ìkẹyìn, táwọn dókítà sì ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó ti dágbére fáyé. Onípẹ̀dé ni nígbà táwọn kò tí ì lè sọ ohun tó ṣokùnfà ikú ọkùnrin náà lásìkò tí wọ́n kéde ẹ̀, wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀jẹ̀ ríru, high blood pressure tàbí wàhálà tó ṣe lásìkò tó ń yípo Kaaba ló fa ikú òjijì ọ̀hún. Ó fi kún ọ̀rọ̀ ẹ̀ pé wọ́n ti sìnkú olóògbé náà ní ìbámu pẹ̀lú ìlànà àwọn aláṣẹ ilẹ̀ Saudi. Lásìkò tó ń ránṣẹ́ ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí, ará àti ọ̀rẹ́ olóògbé lórúkọ ìjọba ìpínlẹ̀ Èkó, Onípẹ̀dé gbàdúrà pé kí Ọlọ́run foríjì kí ó san lẹ́san iṣẹ́ hajj tó ń ṣe lọ́wọ́ kí ó sì gbà á sí àlùjọ́nà onídẹ̀ra. Bákan náà ló rọ àwọn yòókù tí wọ́n ń ṣiṣẹ́ alálàájì lọ́wọ́ láti ṣe pẹ̀lẹ́ kí wọ́n sì yẹra fún wàhálà àṣejù kí ojúlówó iṣẹ́ hajj tó bẹ̀rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 26 oṣù karùn-ún ọdún yìí ní méjì nínú àwọn alálàájì náà, ọkùnrin kan àti obìnrin kan tó wá láti ìpínlẹ̀ Kẹ́bì kọ́kọ́ dágbére fáyé lọ́sẹ̀ tó kọjá. Ẹni àkọ́kọ́ tó jẹ́ Ọlọ́run nípè ní arábìnrin Táwàkálìtù Aláko, nígbà tí ẹnì kejì tóun jẹ́ ọkùnrin ń jẹ́ Muhammadu Suleiman. Aláròyé gbọ́ pé Hajiya Táwàkálìtù Bùsàrẹ́ Aláko tó wá láti ìpínlẹ̀ Kẹ́bì yìí kò ṣàìsàn kó tó kú. Oúnjẹ ni wọ́n ló fẹ́ lọ gbà ní òtẹ́ẹ̀lì tí wọ́n fi wọ́n sí, tó sì ṣàdédé ṣubú lulẹ̀ lójijì tó sì kú. Lẹ́yìn àìsàn ráńpẹ́ ní ẹnì kejì, ìyẹn Muhammadu Suleiman tó wá láti ìjọba ìbílẹ̀ Argungu nípínlẹ̀ Kẹ́bì bákan náà dágbére fáyé nílùú Mẹ́kà. Láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù karùn-ún ọdún yìí ní àwọn alálàájì ilẹ̀ Nàìjíríà ti ń gbéra lọ sílùú Mẹ́kà ní ìpalẹ̀mọ́ fún iṣẹ́ hajj ti ọdún yìí. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.